Wọ́n ti júwe ilé fún Gernot Rohr gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá Super Eagles. Àjọ eléré bọ́ọ̀lù lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ti gba iṣẹ́ lọ́wọ́ akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Gernot Rohr. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti ọ̀dọ̀ akọ̀wé àgbà àjọ náà lálẹ́ ọjọ́ Àìkú Sunday sọ wípé kíákíá ni kí Gernot Rohr fi ipò sílẹ̀ láìsí ìdánidúró kankan. Balógun ikọ̀ Super Eagles tẹ́lẹ̀ rí Augustine Eguavoen ni wọ́n yàn pé kó máa délé gẹ́gẹ́ bí olùdarí ikọ̀ ọ̀hún. Gernot Rohr tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Faransé àti Jámánì ní akọ́nimọ̀ọ́gbá tó pẹ́ jùlọ lórí ipò olùdarí ikọ̀ Super Eagles gẹ́gẹ́ bí ìwádìí ṣe fi hàn. Nǹkan bíi oṣù 64 ní Gernot Rohr lò lórí ipò kí iṣẹ́ tó bọ́ lọ́wọ́ rẹ̀ lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 12 oṣù kejìlá ọdún 2021. Ìkéde ìyọninípò rẹ̀ kò jẹ́ tuntun sí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ eré bọ́ọ̀lù ní orílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé wọ́n ti ń retí kí wọ́n yọ ọ́ nípò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Augustine Eguavoen tó wà nípò akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ báyìí ti darí ikọ̀ Super Eagles tẹ́lẹ̀ rí tí wọ́n sì gba ipò kẹta lábẹ́ rẹ̀ nínú ìdíje AFCON tó wáyé ní Egypt lọ́dún 2006. Augustine Eguavoen ní ó máa darí ikọ̀ náà báyìí gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe ìgbáradì fún ìdíje AFCON ìkẹtàlélọ́gbọ̀n irú rẹ̀ tí yóò wáyé ní Cameroon láàrin ọjọ́ 9 oṣù kínní sí ọjọ́ 6 oṣù kejì ọdún 2022. Awuyewuye sì ń lọ lórí ikú tó pa Timothy Adeleke tó kú sílé ìtura Hilton tó wà ní ìlú Ilé-Ifẹ̀, tí ó sì jẹ́ pé àwọn ọlọ́pàá ń ṣe ìwádìí lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Àmọ́ ohun tí a gbọ́ ni pé ẹ̀gbọ́n Timothy Adeleke, ìyẹn Olùgbàdé Adeleke, tó ń sá sókè sódò lórí ọ̀rọ̀ àbúrò rẹ̀ sọ wípé àwọn kan fẹ́ jí òun gbé sá lọ ní ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2021 yìí. Olùgbàdé ní lóòótọ́ ni wọ́n gbìyànjú láti jí òun gbé sá lọ, ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn àti ọlọ́pàá dáàbò bo òun. Olùgbàdé ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀ pé níṣe lòún sá pamọ́ káàkiri ní Òṣogbo àti Ifẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ọmọọba Rahmon Adédọ̀yìn tó ní ilé ìtura Hilton rán agbẹjọ́rò rẹ̀ sí òun pé èló ni òun fẹ́ gbà láti pa ẹnu mọ́ lórí ọ̀rọ̀ ikú tó pa àbúrò rẹ̀ ọ̀hún. Adédọ̀yìn ń jẹ́jọ́ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí àti àwọn òṣìṣẹ́ ilé ìtura rẹ̀ níbi tí Timothy Adeleke kú sí. Ẹ̀wẹ̀, ẹ̀gbọ́n Timothy Adeleke sọ tẹ́lẹ̀ fún àwọn oníròyìn pé gbogbo ìgbà tí àwọn fi ń wá àbúrò òun ni àwọn tó lọ́wọ́ nínú ikú rẹ̀ kò kọ́kọ́ fẹ́ jẹ́wọ́, àfìgbà tí àwọn tọpinpin dáadáa. Ó ṣàlàyé bí wọ́n ṣe kàn sí báǹkì tí wọ́n sì sọ fún wọn pé lóòótọ́ ló fi owó ránṣẹ́ sí èèyàn méjì tó sì jẹ́ òṣìṣẹ́ òtẹ́ẹ̀lì ọ̀hún. Ó ní òun mọ èèyàn kan lára wọn, òun sì ní kí wọ́n bóun ṣe ìwádìí lórí ẹnì kejì. Olùgbàdé ṣàlàyé pé ìgbà tí wọ́n kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí i lọ́wọ́ tó dárúkọ gbogbo àwọn tó kópa nínú ikú tó pa Timothy Adeleke tí í ṣe àbúrò òun. Ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ gba Ọọ̀ni tilé-Ifẹ̀ níyànjú. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti gba Ọọ̀ni ilẹ̀ Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì níyànjú láti má ṣe àtìlẹ́yìn fún ẹnikẹ́ni nínú àwọn olóṣèlú tí wọ́n bá ń wá ipò. Ọbásanjọ́ sọ pé bàbá gbogbo ìran Yorùbá láì fi ti ẹ̀sìn tàbí ẹgbẹ́ òṣèlú kan ṣe ní Ọba Adéyẹyè, ó sì gbọ́dọ̀ gba gbogbo olóṣèlú mọ́ra láì dẹ́yẹ sí ẹnìkankan. Níbi ayẹyẹ kan tí Ọọ̀ni ti fi alákòóso àpapọ̀ Tropical Agriculture IITA tó wà nílùú Ìbàdàn, ìyẹn Dókítà Nterenye Sanginga joyè Afúrúgbìn Ọ̀la ti Ifẹ̀ eléyìí tó wáyé láàfin Ọ̀ọ̀ni lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2021. Olóyè Ọbásanjọ́ ṣàlàyé pé gbogbo orí adé nílẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ kéde àtìlẹ́yìn fún olóṣèlú kankan níta gbangba. Ó sọ fún Ọọ̀ni ní pàtàkì pé àdúrà rẹ̀ Nìkan ni àwọn olóṣèlú tí wọ́n bá wá sí ààfin nílò lọ́dọ̀ Ọọ̀ni tilé-Ifẹ̀. Gẹ́gẹ́ bó ṣe wí, ọba ò gbọ́dọ̀ ṣe òṣèlú, gbogbo olóṣèlú ló jẹ́ ti ọba. Ẹnikẹ́ni tó bá fẹ́ẹ́ dupò, yálà ipò ààrẹ tàbí ipò gómìnà, ni wọ́n máa wá sí ààfin fún àtìlẹ́yìn. Ṣe ni kí ẹ gbàdúrà fún wọn o, kí wọ́n máa bá tiwọn lọ. Nínú ọ̀rọ̀ tirẹ̀, Ọba Ògúnwùsì gbàdúrà fún Olóyè Ṣàgìngà àti ìyàwó rẹ̀. Ó ní ọ̀rọ̀ ìṣọ̀kan ilẹ̀ Áfíríkà kì í ṣe àwàdà rárá, gbogbo ènìyàn ni yóò ṣiṣẹ́ fún ìdàgbàsókè rẹ̀. Ẹ má gbàgbé láti máa subscribe sí ìkànnì Otasansan TV lórí YouTube. Ẹ ṣé.